Èèyàn 19 ní ìjọba ní ọwọ́ ṣìkún òfin ti tẹ̀ nínú àwọn agbésùmọ̀mí, àwọn oníjàǹdùkú tí ìkan nínú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá rán níṣẹ́ sí ìlú Ìbàdàn láti lọ́ọ́ gba ìjọba ní secretariat yẹn ní ilé ìjọba. Ẹni tó ṣagbátẹrù gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ní Ìbàdàn gan-an ni ó ti jáde síta tó ti ní òun gba ìjọba, tí òun sì ti gbé ìjọba interim tí ó pè ní ìjọba adelé lọ́lọ́run ti gbé wá sí Nàìjíríà, pé àwọn ti gbàjọba o. Orúkọ arábìnrin ní Dúpẹ́ Onítìrí, ó sì ní àwọn tí kúrò nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìròyìn tí ó takora tí àwọn ilé ìròyìn gbé káàkiri ni wípé àwọn Yorùbá Nation agitators ni wọ́n. Bẹ́ẹ̀ sì ni SA fún ìjọba Ọ̀yọ́, Fatai Owóṣẹ́ni, òun náà sọ bẹ́ẹ̀ wípé àwọn jàǹdùkú ni wọ́n. Ó sì ní wọ́n ní àwọn fẹ́ wá gbàjọba wípé láti Yorùbá Nation, ṣùgbọ́n àwa ń fi àsìkò.